Ọkọ àtìyàwó, ẹ ṣe ra yín lóṣooṣù ọ̀wọ́. Ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá wáyé. Ohun tó bá ń ṣẹlẹ̀, má bènìyàn sọ, ẹ bára yín sọ. Èdè àìyedè ló ń ṣe ìjàmbá ìgbéyàwó. Ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di jàmbá, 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 ó di jàmbá.
Previously on.
Ọ̀gá, mo ní kí n wá sọ fún yín pé ọ̀gá Sanmi àti ìyàwó wọn, wọ́n ní gbólóhùn asọ̀. Ẹ̀yìn àǹtí Ìṣọ̀lá àti ọ̀gá Sanmi ní àwọn tọkọ-tìyàwó nìyẹn, wọ́n sì ń bára wọn jà.
Ẹsẹ̀lẹ̀.
Sá, olúwa mi o.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ṣé wàá ṣe?
Ẹ lẹ́ ọ̀gá, ọ̀gá wa tuntun. Ẹ àtẹ̀dúpẹ́ fún àwọn ọ̀gá. Ẹ rí i pé bọ́lá ṣe ṣiṣẹ́ rẹ̀ ọ̀gá ni. Ẹ rí i pé bàbá ní tọkọtaya yìí náà wà á kórìíra bá wa bí ẹ irọ́ ni. Ẹ wá wo bọ́lá ṣe ṣiṣẹ́ rẹ̀.
Nǹkan wà tá a máa ṣe, and you are the one that will play that role for me. Ṣòrí mọ́ṣẹ́ wa yẹn, kọ́ máa jà, kọ́ máa compete, ìyẹn gangan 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 ló máa help company wa.
Sir?
Yes! The competition between the husband and wife la máa lò. Ìwọ ló dẹ̀ máa ṣiṣẹ́ yẹn.
Ìjàmbá.
Wàláì kò sórin mọ́. Ah, kó dúró sókè o, jẹ́ ó wálẹ̀ o, jẹ́ ó dúró sókè o, jẹ́ ah, láyé àwọn Haruna Ìṣọ̀lá. Ah, epo àkà típo àkà bá ń kọrin. Ah, ọ̀gá mi dé o, ọ̀gá mi ò jẹ́ ń parí ìtàn Haruna Ìṣọ̀lá. Ah, ní kó tó di pé ìkọkúkọ wá dòde. Ọ̀gá o. Ọ̀gá, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, Ẹ kú àtàárọ̀.
Bóò ni? Ṣé wàá okay?
Ẹ mọ̀ wọlé.
Pẹ̀lẹ́.
Bóò ní sọ́kò òjèpo. Ọ̀gá, ẹ dákun ẹ dúró.
Adúpẹ́ lọ́dọ̀.
Ọ̀gá, ẹ dákun ẹ dúró.
Kí ni ẹ?
Ẹ, ìbéèrè kan wà tó ń gbé mi lọ́kàn tí mo fẹ́ bi yín ni.
Okay.
Ó sì ń já ròdòròdò lọ́kàn mi. Ẹ sọ pé mọ̀dàmú tíráfù ìsì jiyàn, àmọ́ ńgbà mo fi díútì lẹ̀ tí mo jáde, mo wá wò pé ah, ẹ tí mò ń pọ àkọyìn sí rẹ̀ lọ́ọ̀kan yìí, ó jọ mọ̀dàmú. Mo fẹ́ pè wọ́n láti jìnnà.
O ti ń ní problem o. Because bẹ̀rẹ̀ láti ibi aṣọ ẹ̀ tó ti múra ìgan. Wo fìlà tó dé àti ní time Christmas.
Ọ̀gá, pẹ́pà ẹ̀sán ni ìmúralẹ̀ ló ń pè.
Preparation.
Àmúra ọdún dé tán, ọdún tí ń lọ sọ́kùn.
Because mo ti ń wọ̀ ẹ́ sí pé mo ń wò tẹ́lẹ̀ pé bí o ní problem ni. But ìgbà tí mo wá come to think of it and I have a recapitulation, mo wá rí i pé o ò ní problem, ìwọ fúnra ẹ ní problem. Bí mo ṣe wà ń sìn, téèyàn bá pè é pé ah, ẹ̀sán mi ń bolo wà, má ní mo wà pẹ̀lú problem.
Ọ̀gá, ìṣòro kan náà pè kúlẹ̀.
Ìṣòro ọ̀bì ayé sọ̀dà ni ẹ. Because mi ò mọ bó ṣe wá gbà, kí nìyẹn ṣe wá fi kàn ẹ́?
Ọ̀gá, kì í ṣe pé ó kàn mí náà tààràtààrà, àmọ́ nǹkan tó ń dùn mí bẹ́ẹ̀ ni pé àárò mọ̀dé ń sọ mí. Ẹ kàn jẹ́ mọ̀ bóyá ẹ ti bá mọ̀dé ń kọ́lé síbòmí tó dẹ̀ràn jẹranjẹ lè lọ, kémi lè lọ mọ́ kí wọn lẹ́kọ̀ọ́kẹ́ mọ̀ pé à mọ̀dé ń pàdí mi ni pàdí mi mọ̀dé.
Aládé, oní issue. Odidi spiritual attack ní gbogbo ohun tó ń ṣe. Wo bó ṣe ń ṣe bí ẹni tó ní Parkinson disease, tó ṣe bí ẹni tó ní yúnrìn yúnrìn, madam, madam, madam.
Ilé jiyàn ọ̀gá, ẹ bá ní mo ní.
Madam travel ni wọ́n dẹ̀ máa dé tó bá tó time.
Ṣó ti gbọ́?
Tó tó Time.
Ṣé kò sẹ́ni tó béèrè mi?
Ah, ẹnìkan kan ò wá.
Kò sí?
Ẹnìkan kan ò wá.
Pẹ̀lẹ́.
Ọ̀gá, ẹ ṣé.
Wàá bọ́ ń bẹ̀.
Àṣẹ.
Ọlọ́run abẹ́ ṣe.
Ẹnìkan kan ò wá o. Ẹ sì ní mọ̀dẹ́m travel. Ó dáa, yẹn ń padà sórí ẹ dúró sókè o, jẹ́ ó wálẹ̀ o. Ah, Haruna Ìṣọ̀lá ń kọrin. Tó bá yẹ pé Haruna Ìṣọ̀lá ló kọ ẹ dúró sókè ní bí ó ṣe kọ́ rè. Ọ̀pọ̀n àpà láti dúró sókè o, ǹjẹ́ kó wálẹ̀ o, ǹgọ́ dúró.
Ìjàmbá, ìjàmbá.
Darling, just wait. I want to clear your doubts.
Ó dẹ̀ jẹ́ wo nǹkan tó ń ṣe torí Ọlọ́run.
I love it.
Yes.
Darling, you're beautiful.
Thank you,
Honestly, you are an embodiment and symbolic representation of beauty.
Oh, says my darling husband. You made a covenant. O tún fi ọwọ́ tó fi fọwọ́ kan obìnrin mi, o ti fi ti òrùka bọ̀ mí lọ́wọ́ sọ mí.
Join me to welcome our new creative director, Miss Nishola Afolabi. Come on, come on, come on.
Nítorí pé mo mọ̀ wípé ogun tó ń jà wá nílé yìí, ẹ ó bá wa ṣẹ́ wọlẹ̀. Olúwa, ẹ ṣé ní gbogbo ọ̀nà, Olúwa, gba gbogbo ògo. Mo dúpẹ́ ní gbogbo ọ̀nà, mo máa dúpẹ́. Ẹ̀mí mọ́, ẹ ṣé. Olúwa, ẹ ṣé. Olúwa, ẹ gba gbogbo ògo. Ẹ̀mí mọ́, ẹ gba gbogbo ògo. Gbogbo ogun tá a rí àbí tá a rí, Olúwa, mo dúpẹ́ ní pé torí pé ẹ ti máa bá wa ṣẹ́ gbogbo ẹ̀. Mo dúpẹ́ ní gbogbo ọ̀nà. Ẹ̀mí mọ́, ẹ ṣé, Olúwa. Níṣọlá, ṣé ara ò sọ fún ẹ nìkan tó ń ṣe ẹ ni? Ah, ah. Bó ṣe ń jẹun lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ti pọ̀ jù. Ó dẹ̀ kí ń jẹun bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Túwò milk ló tuntun mu yìí o, àbí? Oh, yogurt òun ló tún mu yìí.
Nǹkan oṣù mi tó ń bọ̀ ni.
So ìwọ ò tí ì rí nǹkan ṣe. Ah, Níṣọlá, wait, Níṣọlá. Ah, ó jẹ́ ká lọ sí hospital kó lọ test ara ẹ̀, kó wá lọ sọ̀kan tó ń ṣe ẹ́ ń bẹ̀. Ọmọ yìí, ọ̀rọ̀ ọmọ yìí gbà fúnra. Níṣọlá.
Ìjàmbá, ìjàmbá.
Ọ̀rẹ́ wa ka ẹ mọ́ bí.
Ìjàmbá, ìjàmbá.
Next time on Jamba.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń wá ládùúgbò yìí?
Ṣé o fẹ́ kí n wá síbí?
Rárá, mi ò tó bẹ́ẹ̀ o.
Ọ̀rẹ́ náà ló gbé mi wá, Lómi mo fẹ́ rí.
Ee, Lómi.
Ó wà ní ọ́fíìsì.
Ẹ kò sí wàhálà, ṣé kí ló ṣẹlẹ̀?
Mo wà pa.
Ó mọ̀, mo kàn lọ rí kí n wá bá lọ́fíìsì níbí kó má dàbí pé kíní ó mọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ láàrin mi àti ẹ̀ ó lè fẹ́ máa ṣe bí kíní kó máa lera bọ̀ níbí, kò ní fẹ́ show stop.
Náà ni, náà ni. Lera bákan. Your head is valid.
So kí wàá ní kí ni problem gangan, kí ló ṣẹlẹ̀?
Mẹ́wàá mẹ́wàá ń ṣe ọ̀gá wọn, mẹ́wàá ń ṣe hàn. Bàbá tí wàá rán mi lóúnjẹ ní ìsìn wọn ni ẹsìkẹ́dẹ́ wà ní ọ̀gá rí oyè ní kọ́ rẹ̀ wá, kọ́ ra sùn, kọ́ rọkà, kọ́ ra púpurú, yín ra rẹ́sì, yín ra màkàró, yín ra sùpàgẹ́.
Kí ni problem gangan gangan?
Bá Àdínà mi bí bá wá gbóúnjẹ ìdè bọ́kà àwọn ó sì máa ṣe rìnrìnrìnrìn bí ajá tó sì náà lé olówó rẹ̀ rí, tí ó máa tú gbogbo oúnjẹ inú báàgì bí ṣe kí ọkà bọ́ bí ni ó máa kí sùpàgẹ́.
Wọ́n máa fún yín lówó tó máa ràn yín àbí? Ẹ̀ẹ́dẹ́ màmá.
Ẹ wá mọ tó wá burú jù ní ọ̀rọ̀ yìí, bí ọ̀gá àwọn ṣe wá jẹ tó máa ń kélé báyìí lórí bí èmi orí ọkà.
Ìjàmbá, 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 ó ìjàmbá wáyé. Ìfẹ́ di ìjàmbá, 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 ó di ìjàmbá, ó di ìjàmbá, ìfẹ́ wá di ìjàmbá wáyé.
Àkànnà ọkọ àtìyàwó, ẹsẹ̀ ayé lóṣooṣù ọ̀wọ́ ó di ìjàmbá.